Mátíù orí 14. Ní àkókò náà ni Hẹ́rọ́dù Tẹ́tírákì gbọ́ òkìkí Jésù, ó sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, Jòhánù Baptisi li èyí, ó jíǹde kúrò nínú òkú, nítorí náà ni iṣẹ́ agbára ṣe hàn lára rẹ̀. Hẹ́rọ́dù sá ti mú Jòhánù, ó dè é, ó sì fi sínú túbú nítorí Hẹ́rọ́díà aya Fílípì arákùnrin rẹ̀. Jòhánù sá ti wí fún un pé, kò tọ́ fún ọ láti ní í. Nígbà tí ó sì ń fẹ́ pa á, ó bẹ̀rù ìjọ ènìyàn, nítorí tí wọ́n kà á sí wòlíì. Ṣùgbọ́n nígbà tí ó ń ṣe ìrántí ọjọ́ ìbí Hẹ́rọ́dù, ọmọbìnrin Hẹ́rọ́díà jó láàrín wọn, inú Hẹ́rọ́dù sì dùn. Nítorí náà li ó ṣe fi ìbúra ṣe ìlérí láti fún un ní ohunkóhun tí ó bá béèrè. Ẹni tí ìyá rẹ̀ ti kọ́ tẹ́lẹ̀ rí, ó wí pé, fún mi ní orí Jòhánù Baptisi níhìn-ín yìí nínú àwo pọ̀kọ̀. Inú ọba sì bàjẹ́, ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ àti àwọn tí ó bá jókòó ti oúnjẹ, ó ní kí a fi fún un. Ó sì ránṣẹ́ lọ, ó bẹ́ Jòhánù lí orí nínú túbú, a sì gbé orí rẹ̀ wá nínú àwo pọ̀kọ̀, a sì fi fún ọmọbìnrin náà, ó sì gbé e tọ̀ ìyá rẹ̀ lọ. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wá, wọ́n gbé òkú rẹ̀ sin, wọ́n sì lọ, wọ́n sì wí fún Jésù. Nígbà tí Jésù sì gbọ́, ó dìde kúrò níbẹ̀, ó bá ti ọkọ̀ lọ sí ibi ijù, òun nìkan. Nígbà tí àwọn ènìyàn sì gbọ́, wọ́n sì ti ìlú wọn rìn tọ̀ ọ́ lé ẹsẹ̀. Jésù jáde lọ, ó rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, inú rẹ̀ sì yọ sí wọn. Ó sì ṣe dídá àrùn ara wọn. Nígbà tí ó sì di àṣálẹ́, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá wí pé, ibi ijù li èyí, ọjọ́ sì kọjá tán. Rán ìjọ ènìyàn lọ, kí wọn kí ó lè lọ sí ìletò lọ ra oúnjẹ fún ara wọn. Jésù sì wí fún wọn pé, wọn kò ní lọ, ẹ fún wọn ní oúnjẹ. Wọ́n sì wí fún un pé, àwa kò ní ju ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì níhìn-ín yìí. Ó sì wí pé, ẹ mú wọn fún mi wá níhìn-ín yìí. Ó sì pàṣẹ kí ìjọ ènìyàn jókòó lórí koríko. Ó sì mú ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì náà. Nígbà tí ó gbé ojú rẹ̀ sókè ọ̀run, ó súre, ó sì bù ú, ó sì fi àkàrà náà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì fi fún ìjọ ènìyàn. Gbogbo wọn sì jẹ, wọ́n sì yó. Wọ́n sì kó àjẹkù tí ó kù jọ, agbọ̀n 12 kún. Àwọn tí ó sì jẹ jẹ tó ìwọ̀n 25,000 ọkùnrin, lí àìka àwọn obìnrin àti àwọn ọmọdé. Lójúkan náà, Jésù sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí wọn kí ó ṣíwájú rẹ̀ lọ sí apá kejì, nígbà tí òun tú ìjọ ènìyàn ká. Nígbà tí ó sì tú ìjọ ènìyàn ká tán, ó gun orí òkè lọ, òun nìkan, láti gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, òun nìkan wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà náà li ọkọ̀ wà láàrín adágún, tí ìrumi ń tì í síwá sẹ́yìn, nítorí tí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Nígbà tí ó di ìṣọ́ kẹrin òru, Jésù tọ̀ wọ́n lọ, ó ń rìn lórí òkun. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i ó ń rìn lórí òkun, ẹ̀rù bà wọ́n, wọ́n wí pé, iwin ni. Wọ́n fi ìbẹ̀rù kígbe sókè. Ṣùgbọ́n lójúkan náà ni Jésù wí fún wọn pé, ẹ tújú ká, èmi ni, Ẹ má bẹ̀rù. Pétérù sì dá a lóhùn wí pé, Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi tọ̀ ọ́ wá lórí omi. Ó sì wí pé, Wá. Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Ṣùgbọ́n nígbà tí ó rí tí afẹ́fẹ́ le, ẹ̀rù bà á, ó sì bẹ̀rẹ̀ sí í rì, ó kígbe sókè wí pé, Olúwa, gbà mí. Lójúkan náà Jésù sì na ọwọ́ rẹ̀, ó dì í mú, ó sì wí fún un pé, Ìwọ onígbàgbọ́ kékeré, èéṣe tí ìwọ fi ń ṣiyèméjì? Nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ dá. Nígbà náà li àwọn tí ń bẹ nínú ọkọ̀ wá, wọ́n sì fi orí balẹ̀ fún un wí pé, Lóòótọ́, Ọmọ Ọlọ́run ni ìwọ í ṣe. Nígbà tí wọ́n sì rékọjá sí apá kejì, wọ́n dé ilẹ̀ àwọn ará Gẹ́nẹ́sárẹ́tì. Nígbà tí àwọn ènìyàn ibẹ̀ sì mọ̀ pé òun ni, wọ́n ránṣẹ́ lọ sí gbogbo ìlú náà yíká, wọ́n sì gbé gbogbo àwọn olókùnrùn tọ̀ ọ́ wá. Wọ́n bẹ̀ ẹ́ pé kí wọn kí ó sá lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ìwọ̀n gbogbo àwọn tí ó sì fi ọwọ́ kàn án di alára dídá ṣáṣá.